Gbogbo ohun tó bá gbà la máa fún un, APC ló máa wọlé sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun – Alága ẹgbẹ́ APC. Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda ti sojú abẹ níkòó pé kò sí àní-àní kankan níbẹ̀ pé ẹgbẹ́ òṣèlú àwọn ìyẹn APC ló máa jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó máa wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí, tí ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn sì máa gba ìṣàkóso Ọ̀ṣun lọ́wọ́ gómìnà tó wà níbẹ̀ báyìí nítorí táwọn kúnjú òṣùwọ̀n tó láti darí ìṣàkóso ìjọba ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, Ọ̀jọ̀gbọ́n Yilwatda ní kò sóhun kankan tó lè dí àwọn lọ́wọ́ láti má ṣe gbàjọba ìpínlẹ̀ náà lọ́wọ́ olóṣèlú tó wà níbẹ̀ lọ́wọ́ yìí, nítorí táwọn jẹ́ ẹgbẹ́ òṣèlú táwọn aráàlú nífẹ̀ẹ́ sí dáadáa nípìnlẹ̀ náà lásìkò yìí. Ó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tó máa rí sọ́rọ̀ ètò ìpolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú náà nípìnlẹ̀ ọ̀hún. Níbẹ̀ ló ti sọ pé lórílẹ̀‐èdè yìí lónìí, kò tún sí ẹgbẹ́ òṣèlú kankan mọ́ tó lágbára òṣèlú tó tó àwọn nítorí ibi gbogbo lọ́wọ́ ìjà erin táwọn dé. Gbogbo ohun tó bá gbà ní ìlànà òfin ní orílẹ̀‐èdè yìí la máa ṣe láti gbàjọba lọ́wọ́ ẹni tó wà níbẹ̀ báyìí. Ọmọ ẹgbẹ́ òṣèlú wa ló máa padà wọlé sípò àṣẹ ìpínlẹ̀ náà lẹ́yìn tí wọ́n bá dìbò tán. A máa kó àwọn gómìnà ìpínlẹ̀ gbogbo tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú wa, àwọn aṣojú-ṣòfin làbújá, àwọn aṣòfin àgbà làbújá àtàwọn olóṣèlú jàǹkànjàǹkàn gbogbo tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú náà wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí i pé ẹgbẹ́ wa ló jáwé olúborí nínú ètò ìdìbò náà. Kò sóhun kankan tó máa dí wa lọ́wọ́, ẹgbẹ́ wa, ọmọ ẹgbẹ́ òṣèlú wa ló máa wọlé sípò àṣẹ ìpínlẹ̀ náà. Ó ní ó ṣe pàtàkì púpọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC láti jáwé olúborí nínú ètò ìdìbò náà nítorí kí Ààrẹ Tinubu náà lè rí ìbò gidi mú nípìnlẹ̀ náà lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Ó ní àwọn ti bẹ̀rẹ̀ sí í ṣe ìpolongo ìbò láwọn ìgbèríko gbogbo ní ìpínlẹ̀ náà káwọn aráàlú lè mọ̀ pé ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn ìyẹn Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbánjí ní kí wọ́n dìbò fún.